Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ látàrí nǹkan tí dókítà wa bá wa sọ lórí ìlera wa náà ni. A ti wá wà ní abala tó gbẹ̀yìn tó lé ní abala bó ṣe lọ, níbi tí a ti máa ń gbàlejò tí a máa fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àlejò. Ẹ ti mọ̀ ṣe àtàṣà pé ọjọ́ òní ni a máa ń gbé àwọn dókítà àbí nọ́ọ̀sì onímọ̀ ṣègùn wa láti wá bá wa sọ̀rọ̀ nípa ìlera wa. Ní wòyí ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí a ń sọ nípa àìsàn ibà typhoid, ní a rí àtẹ̀jíṣẹ́ kan tí ó lọ lójú móhùnmáwòrán yìí, nígbà tí ẹni náà fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa pé ẹ kú ọgbọ́n, ẹ kú ètò, Ọlọ́run á wà, Ọlọ́run ọba á máa fún yín ṣe o. Mo máa ń gbádùn ètò yín, Kaftan TV kò ní bàjẹ́ o. Ó ní ṣé ẹni tí kò ní ìfẹ́ sí òògùn òyìnbó lè máa lo ti ìbílẹ̀ fún àìsàn ibà? Nọ́ọ̀sì wa tí a gbé wá ní ọ̀sẹ̀ tó kọjá náà ní àǹfààní àti wà nílé agbára pẹ̀lú wa lẹ́nu láti dáhùn ìbéèrè yín. Gẹ́gẹ́ bá a sọ pé ìbéèrè yín a máa kà sí etí gbọ̀ yín, bó ti ẹ̀ jẹ́ pé wọ́n fi orúkọ àti ibi tí wọ́n ti tàtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́ sí wa. Nọ́ọ̀sì náà wà ní arábìnrin Deborah Ogunbàjò tí wọ́n jẹ́ nọ́ọ̀sì. Ẹ káàbọ̀ sí orí ètò.
A kú ojúmọ́.
Ẹ kú ojúmọ́.
Àjíire bí?
Àjíire.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹni yìí fi ṣọwọ́ sí wa pé ǹjẹ́ èèyàn tiẹ̀ lè máa lo àgbo tí èèyàn bá nífẹ̀ẹ́ sí òògùn òyìnbó?
Rárá, rárá, kò lẹ́tọ̀ọ́ rárá. Tí èèyàn ò bá nífẹ̀ẹ́ sí òògùn òyìnbó, èèyàn máa mọ̀ bó ṣe máa, bóyá àti lò ó ni, bóyá ó dẹ̀ irritate ẹni yẹn. Tó bá jẹ́ pé àti lò òògùn òyìnbó yẹn ló irritate, wọ́n lè fi sínú òkèlè, or kán fi sínú tíì kékeré, kán ra mu díẹ̀, kán dẹ̀ ra mu tíì tó kù sí. So ìyẹn lè ṣe kí n bẹ́ẹ̀ ṣe rí àgbo, jàǹbá gidi ló máa ń dá sí àgọ́ ara wa. Táwa máa ń rò bẹ́ẹ̀ ni pé bí ó ṣe wá lóore. Tó bá ṣe wá lóore, bóyá nǹkan ta fẹ́ kó ṣiṣẹ́ fún yẹn, bóyá lọ fún ìgbà ráńpẹ́, ó máa padà padà wá lódidi. Ó kàn dàbí ìgbà tí ó bá fún èèyàn ní fìlà tó fi gbé odidi orí lọ́wọ́ èèyàn ni. So kò lẹ́tọ̀ọ́ rárá. Ẹni yẹn máa make sure pé ó ṣe àwọn nǹkan tí ó máa wò pé kí ni mo lè ṣe, bó ṣe òkèlè, bó ṣe ẹ̀bà ni, bó ṣe anything ni. Kán ra food ẹ̀, kán ra ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, kán fi sínú ẹ̀. Tó bá jẹ́ pé mẹ́rin ni kán kì sínú ẹ̀, kán wá wrap orí ẹ̀bà yẹn padà, kán fi run ọbẹ̀, kán dẹ̀ swallow ẹ̀, kán dẹ̀ jẹ ẹ̀bà míì. Ó ti lọ nìyẹn, kò kan ẹnu yẹn rárá. Ṣùgbọ́n àgbo kò lẹ́tọ̀ọ́ rárá. Àgbo is out of it. Kò dáa rárá, jàǹbá ló máa ń dá sí àgọ́ ara.
Mo lérò pé bóyá nǹkan tí ẹni tí ẹ fi béèrè irú ìbéèrè yìí ni pé ẹ mọ̀ pé ẹ̀rù òògùn á máa ba ẹlòmíì gẹ́gẹ́ bí ẹ̀rù abẹ́rẹ́ ṣe máa ń ba ẹlòmíì pé tí òun bá mú òògùn bóyá bí oríṣi bí méje ni wọ́n ní kó lò papọ̀. Ẹ mọ̀ pé àwọn nǹkan bẹ́ẹ̀ wọ́n á ní lo mẹ́ta láàárọ̀, lo òògùn ẹ̀jẹ̀ sí, lo tó òògùn ṣá máa lọ bí méje, á wò pé sóun lòun á dá dúró nǹkan báyìí sí ẹnu tí ẹ̀rù á máa bà. Ṣùgbọ́n ó wí pé àgbo tí òun bá ti ṣe sínú cup, òun á kàn gbé mu. Bóyá irú nǹkan tó lè ṣokùnfà lélẹ̀. Ẹ tó wá sọ pé ọ̀nà tí ó tún dára jù ni pé bóyá kó fi sínú ẹ̀bà kí wọ́n gbé mì. Ẹlòmíì lè rò pé bóyá ó tóbi jù ní ọ̀nà ọ̀fun òun. Ṣé ọ̀nà àbáyọ míì tún wà torí a ní àwọn tí ó fẹ́ràn òògùn, a ní àwọn tó fẹ́ràn abẹ́rẹ́? Tẹ́lòmíì ò ní abẹ́rẹ́ lòun kúkú fẹ́ràn ju òògùn lọ. Ṣé ọ̀nà àbáyọ míì tún wà yàtọ̀ sí pé kí wọ́n fi sínú òkèlè àbí inú tíì?
Rárá o, kò sí ọ̀nà àbáyọ míì. It's either kẹ́ni yẹn gba kó nífẹ̀ẹ́ abẹ́rẹ́ or kó nífẹ̀ẹ́ òògùn. Ìkan nínú méjèèjì yẹn ni. Ṣé àgbo tó ń ṣẹ́ sínú kọ́ọ̀pù yẹn náà, lára ẹ̀ kì í ṣe gbogbo ẹ̀ ló ń dùn. Lára ẹ̀ náà máa ń korò. Ó dáa kẹ́ni yẹn fi òògùn yẹn kó ṣe sínú kọ́ọ̀pù, kó fi omi kékeré sí, kó fi mix ẹ̀, kó dà. Tó bá ti dà tán, then kó mu nǹkan tó bá fẹ́ mu lé lórí. It's either kẹ́ni yẹn nífẹ̀ẹ́ òògùn tàbí kó nífẹ̀ẹ́ abẹ́rẹ́. Ó gbọ́dọ̀ lọ fún nǹkan, ṣùgbọ́n àgbo yẹn o is out of it.
Pé tí wọ́n bá fẹ́ lo òògùn, kí wọ́n kúkú gba abẹ́rẹ́ nígbà náà tọ̀.
Abẹ́rẹ́. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, ẹni tó fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu nọ́ọ̀sì wa. Wọ́n ní kí ẹ yé lo àgbo, wípé àpọ̀jù ẹ̀ kò, wípé àgbo ò tí ẹ wulẹ̀ dá fún ara gan ni, kò nílò kí a sọ pé àpọ̀jù ẹ̀, nítorí pé kò ní òdiwọ̀n tí wọ́n fi ń lo àgbo. Ṣùgbọ́n abẹ́rẹ́ àti òògùn ní òdiwọ̀n iye tí ara ń fẹ́, bó ṣe gbọ́dọ̀ tó ní ara àti iye tí ó tún gbọ́dọ̀ tó. Wọ́n ní kí ẹ gba abẹ́rẹ́ tàbí kí ẹ lo òògùn ní ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà, wípé kí ẹ yé gbójúlé àgbo tàbí kí ẹ sọ pé ẹ̀yin fẹ́ lo àgbo, kí ẹ sì rí pé ẹ yọjú sí dókítà yín láti fún yín ní ìmọ̀ràn tó tọ́ àti èyí tó péye. Nǹkan tí a máa pẹ̀kẹ́lù lónìí, òun náà ni ulcer tí a mọ̀ sí ọgbẹ́ inú. Àlejò wa, tí a bá ń sọ nípa ulcer gan, kí ni ulcer jẹ́? Ẹ bá wa yànnàná ẹ̀ fún àwọn ará ilé.
Ulcer bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ulcer ọgbẹ́ inú náà ní Yorùbá ẹ̀. So ulcer jẹ́ àìsàn tó wà ní àgọ́ ara. Ní àwọn eléèbó a máa ń sọ pé ulcer, àwọn nǹkan tó máa ń fa ulcer, òun ni àwọn Helicobacter pylori.
Tọ̀.
And that Helicobacter pylori, àwọn nǹkan tó máa ń fa Helicobacter pylori yẹn ní ara wa ni wípé eating of contaminated things, bóyá omi wa ti wà contaminated or oúnjẹ tá à ń jẹ ti wà contaminated. So this thing, and we have many type of ulcer, but we should just discuss about stomach ulcer.
Títí inú nìkan.
When we are talking about stomach ulcer, so we have duodenum ulcer and we have esophagus ulcer. Then we have peptic ulcer also. So ulcer eléyìí, Helicobacter pylori yìí, it affects the mucus lining tó wà ní inú. Ṣe pé there are some linings tó wà nínú? So Helicobacter pylori òun ló affect ẹ̀. Tó bá ti affect ẹ̀, there will be crisis.
Wàhálà ó ṣẹlẹ̀.
Wàhálà máa so.
Wàhálà máa ṣe. Tí crisis bá ti occur, many things will be setting in. So òun ló máa di pé, ah, kí ló ń ṣe ni, inú ń dùn ni, kíní kan ni, àwọn máa rí àwọn sign and symptoms oríṣiríṣi ní àgọ́ ara yẹn tó á fi mọ̀ pé, ah, kí ló ń ṣe mí? Ṣùgbọ́n nígbà tó bá lọ further, tó bá lọ rí doctor náà, fi wá diagnose ẹ̀, tí wọ́n á rí i pé, ah, ulcer ló ń ṣe ẹni báyìí báyìí.
Ẹ wá sọ pé ulcer pé oríṣiríṣi lágọ̀ọ́ ara. Èmi rò pé ulcer tí àwọn èèyàn máa ń sọ ni pé téèyàn bá tètè jẹun ló ń fa ọgbẹ́ inú.
Then ulcer tí mo kọ́kọ́ sọ yẹn, tí mo kọ́kọ́ sọ pé peptic ulcer yẹn, it affects the stomach and the esophagus one. This one affect also the esophagus.
Ọ̀nà ọ̀fun èèyàn.
Ibẹ̀ ni nìkan lòún bá
Bẹ́ẹ̀ ni, ọ̀nà ọ̀fun ló bá dì. So and the third one also, ó affect the small upper intestine. Ó ní The third, yes, small intestine.
Òkè inú.
So ìyẹn ni ètí yẹn tó affect. But all these things, gbogbo three type of ulcer yìí, nǹkan tó cause, gbogbo causative agent wọn náà sì ni Helicobacter pylori. And Helicobacter pylori, nǹkan tó fa àwọn kìnìún wọn ni ó ní accumulation of all these bacteria tó ń come together, tó ń sọra wọn di ẹyọ kan, tó affect that mucus lining tó wà ní inú yẹn. So òun ló fà á tí ìyẹn fi ṣẹ́yọ jáde, tó fi fa ọgbẹ́ inú.
Ṣé rí, mo fẹ́ kẹ́ torí bí Olúgbénga ṣe sọ, tí àwọn èèyàn bá ṣe lè gbọ́ ọgbẹ́ inú báyìí pé, "À, irú ẹni yìí ó ní ọgbẹ́ inú," nǹkan tí ó kọ́kọ́ wá sí ọkàn wọn ni pé kì í jẹun déédéé.
Ń jẹun
Mo wá fẹ́, ṣé nǹkan tí ń fà gangan nù? Ṣé àìjẹun déédéé gangan nífà? Káwọn aráalé ó mọ̀ pé kò ń ṣe wípé torí pé ẹni yìí ò jẹun ló ṣe lọ́gbẹ́ inú.
Ṣẹ́rí, àìjẹun déédéé is part of the risk factor.
Ó kàn wà lára rẹ̀ ni.
Ó wà lára ẹ̀ ni. Nǹkan tó ń fa gangan ni pé tí jàǹbá bá ti ṣẹlẹ̀ sí mucus lining inú yẹn, mucus lining náà ni mo lè pè mí mọ Yorùbá tí mo lè sọ, tó bá ti affect ẹ̀, òun ló máa fà á tí àwọn nǹkan kan máa ṣẹ́yọ. Àìjẹun déédéé tá à ń sọ̀rọ̀ nípa yìí ni pé ìsọ̀nà lára àwọn risk factors ni tó wà ní ara ẹ̀, wípé téèyàn bá ti jẹun déédéé, kíní ẹ̀ máa wà affected. Èèyàn máa fi pé ikùn àwọn ń kún, kò dẹ̀ jẹun. So ẹni yẹn kó mọ̀ pé òun ti ní ulcer, ikùn mi kàn ń kú, or kó máa bloating, or kẹ́ni ẹ̀ máa belch léraléra.
Ó máa gùnfẹ̀ léraléra.
O ò dẹ̀ jẹun, o máa gùnfẹ̀ ẹ̀ always. So you should know that there is something fishy. So ní.
Lára wípé èèyàn ò jẹun, ẹ sọ pé ó wà lára àwọn nǹkan tí ń fà.
Ó wà lára ẹ̀.
Àwọn nǹkan míì wo ni tún ń fà á?
Téèyàn bá ń mu ọtí, ó lè fà á.
Pé èèyàn ò ní ọgbẹ́ inú.
Drinking of alcohol, Yes. Téèyàn bá mu sìgá, ó máa fà á. Eating of all these fatty foods, eating of all these drinks that they are citrus fruits are inside, ó lè fà á. And taking of all these chocolates, ó lè fà á náà.
Kéèyàn ò ní ọgbẹ́ inú.
Taking too much of coffee, ó lè fà á.
Gbogbo iyún ni pé lára nǹkan tí ń fa àìsàn yìí gan, ara àwọn nǹkan tá à ń jẹ ni. Kì í ṣe torí wípé à ṣe nǹkan kan, kì í ṣe torí pé bóyá torí pé à ń jẹun déédéé lásìkò lásìkò. Ẹlòmíì gan lè wò yí pé, à, mo sì máa ń jẹun ẹ̀mẹ́rin ó kéré tán o, wípé àwọn nǹkan tí ń jẹun gan ń sì ń ṣe àkóbá fún ara wa. Ẹ ti sọ àwọn oúnjẹ tí à ń jẹ tí ń ṣe àkóbá. Ṣé omi náà, tí tá bá mu omi tó dọ̀tí náà, ó wà lára àwọn nǹkan
Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé mo ti, bẹ́ẹ̀ ni, mo ti sọ pé, mo ti sọ níbẹ̀rẹ̀ pé this Helicobacter pylori, nǹkan tó wà ńbẹ̀ ni wípé taking of contaminated water and taking of contaminated foods.
Omi àbí àwọn oúnjẹ àbí èso tí
Oúnjẹ tí ó ti wà tó ti ní jàǹbá nínú, tó ti bàjẹ́, tàbí tí kòkòrò tí ò dá tó ti bà sí, Ó lè fà á.
wọbẹ̀.
And transmission from person to person also, ó lè fà á.
Lọ́nà wo?
Irọ́ o, bó ní pé tí Olúgbénga bá ní ọgbẹ́ inú bẹ́ẹ̀, mo lè ní.
Rárá, mo ń sọ̀rọ̀ nípa Helicobacter pylori yẹn ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Wípé Helicobacter pylori tó bá ti téèyàn kan bá wà tó ti wà ní ara ẹ̀, tí vomit yín bá pàdé ara ìtọ̀ yín, bóyá ẹnìyẹn sọ̀rọ̀ títọ́ ẹ̀ fọ́n sí ẹ lẹ́nu, tí wọn náà tó sọ̀rọ̀, ṣe mọ̀ tí ẹlòmíì bá ń sọ̀rọ̀, ìtọ́ máa fọ́n ní ẹnu ẹ̀. So tí ìtọ́ yẹn táwa ti receive ẹ̀, tá jẹ́ bí receiver yẹn, tẹ́ni ẹ̀ dẹ̀ ní Helicobacter pylori yẹn lára, àwa náà ti ní nìyẹn.
Ọlọ́run o.
Bóyá stool ẹni tó ní by mistakenly, bóyá ọwọ́ wa kàn ọ́, tí nǹkan kan ti kàn tó ṣáà padà dọ́dọ̀ títí wa, àwa náà ti ní nìyẹn. So through water, contaminated food, through fecals, through vomit or stool, anything, we can even get it from there. Tí kìíní yẹn bá ti fi lè transmit láti ọ̀dọ̀ kìíní yẹn wá sọ́dọ̀ tiwa, àwa náà there will be problem, as in tí kìíní yẹn bá ti affect wa, it will also affect the mucus lining. Tí kìíní yẹn bá ti affect mucus lining ara wa ní inú, òun ló máa ń fà tán pé, "Ah, inú ń ta mí, kankan ti ń ṣe mí nínú, I don't know how I'm feeling." Ìyẹn àwọn nǹkan máa irritate ẹni yẹn. So àwọn nǹkan tó lè fà náà nìyẹn.
Àwọn nǹkan wo ni a wá jẹ́ nǹkan tí a máa yọjú tí èèyàn fi mọ̀ pé ẹni yìí ní ulcer?
Ẹ ṣe, àwọn nǹkan tó máa yọjú pẹ́ ni there will be fullness of yourself, fullness of yourself in the times that ẹni yẹn inú á máa kún, kò jẹun o. Nǹkan, what do you want to take? I don't feel like taking anything. I'm filled. Ebi ò ní pa á, inú á máa kún, then inú á máa kùn, á máa kùn gbúrúrú, ó máa kùn. Ìgbà míì èèyàn lè má jẹun kí inú máa kùn o. Or kí èèyàn fẹ́ ní stool, or kí èèyàn ní gastroenteritis, inú lè máa kùn, right? But this one is still different. So inú yẹn kàn lè máa kùn. Then ẹlòmíì ó lè ṣe jẹun kó má jẹun rárá, kó máa belch, ó lè wà láàrin èrò báyìí.
Ìyẹn ni pé téèyàn bá tún gúnfẹ̀ gan, kò tún.
As in tó bá ti ń the excess of it is not good.
Tó ti pọ̀ jù.
So those are the symptoms. Then ẹni ẹ máa feel inú máa ta, burning of your stomach, inú yẹn máa ta, "Ah, I'm feeling pain, I'm feeling pain." Pain, how do you feel the pain? Inú yẹn ń ta mí ni. Ṣe pé tínú bá ń tà yẹn, ó yàtọ̀ pé kínú máa kànyàn. Ẹ̀ pé tóbìnrin bá ṣẹ̀ṣẹ̀ ló wá ní báwo ló ń ṣe, á ní ìsàlẹ̀ inú ń kan mí. Wọ́n á ti rẹ̀ pé there is already a visitor there. So that's the reason ìsàlẹ̀ inú lè máa kán, right? But eléyìí, inú yẹn á máa ta ni, á máa ta bí ìgbà tí wọ́n bá da ta síyàn ní Inú.
inú.
So by burning this time, they are from belching, bloating. Then also tí èèyàn bá rí i pé, ah, inú òun kún, you are filled up. So these are the symptoms that you can know that you are affected from ulcer.
Torí nígbà tí ẹ ti sọ wípé kéèyàn mọ gùnfẹ̀, mú wò wípé à téèyàn bá jẹun gángbà míì gan, téèyàn gúnfẹ̀, ara èèyàn aró túyàn.
Á balẹ̀.
Bẹ́ẹ̀ ti sọ wípé tí ó bá kàn ti ń pọ̀ jù ní tó ti ń di lemọ́lemọ́.
Di lemọ́lemọ́.
Ẹ kí wọ́n fẹ́ mẹ́nu bà wípé kí inú ó mọ̀ kùn ní ìgbà míì tó jẹ́ pé tí inú bá ń kùn, wọ́n lè sọ pé bóyá àwọn ejò Arànú, pé bóyá ó ti pọ̀ jù, kéèyàn lọ lo oògùn aràn.
Arànú.
Ṣé ìyún náà ní í ṣe pẹ̀lú rẹ̀?
No, ìyẹn different. Me, I don't really believe in that pé bí atínú bá ń kùn pé Aràn inú nínú on a normal kìíní, àmọ́ ipa ó yẹ ká deworm ara wa, right?
Àwọn arànú ni.
Maybe 3 or 6 months. Tá bá ń deworm ara wa, inú lè kùn on a normal kìíní ẹ̀kọ́. Èèyàn kàn lè, ẹ lè mú mi gan. Bí early in the morning, bí ẹ mú mi báyìí, ẹ ní feeling pé inú yẹn pọ́n bí ìgbà tí nǹkan bá ń jí, all those intestine wò pé a fi waking ẹ̀ up ni pé, ah, something is going on, ah, nǹkan kan ti sọ̀kalẹ̀ sínú yìí. Bẹ́ẹ̀ ilé kíkùn ilé ó máa Ó máa yàtọ̀, ó máa pọ̀ léraléra.
Ó máa pọ̀.
Bóyá inú yẹn ṣe kùn tán sí kó tún jókòó, a máa ṣe gbúrúrú, a máa kùn gan léraléra. Kí wọ́n kùn kékeré ká rò pé bí a ti ní ulcer o. So bẹ́ẹ̀ tó bá kùn léraléra, even when you get to the hospital, they will ask you what are the signs and symptoms, kí làwọn nǹkan tó ń ṣe yín, kí làwọn nǹkan tẹ̀ ń go through. So let us know from that examination, wọ́n fi mọ̀ pé okay, nǹkan báyìí báyìí ń ṣe lágbájá, nǹkan báyìí báyìí ló ń ṣe wá.
Irú ọjọ́ orí wo wá tiẹ̀ ní ọgbẹ́ inú yìí tí ó lè ti mú? Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé ọmọ kéèké, bóyá bíi ọmọ oṣù 1, oṣù bíi 6 sí ọdún 1 tí wọ́n ti lè sọ̀rọ̀, ṣé ó ṣeéṣe káwọn náà ní ọgbẹ́ inú?
Rárá o, rárá, because àwọn ọmọ kékeré wọ̀nyẹn lẹ́mìí àwọn nǹkan wọ̀nyẹn ní àgọ́ ara wọn, gbogbo wọn ṣẹ̀ ń dàgbà ni, ṣe pé they are still new. Wọ́n sì ó sì máa ń dàbí tuntun sí ọbẹ̀. I can give it that from 10 years upward.
Láti ọdún 10 sókè.
Láti ọmọ 10 sókè, ó lè máa ní feeling pé inú ń ta mí. Ẹ̀gbọ́n ọmọ mi tó wá gbóúnjẹ fún gan lọ school gan, bó ṣe ṣàgbàlagbà yẹn kò ní jẹ́ tá a fi lọ tá a fi dé. So inú tó ń jẹ ò sọ̀kalẹ̀ sí, how will the stomach be? So kò ní wà òkè. A lè sọ pé láti 10 years sókè, ọgbẹ́ inú ti lè dàyàn láàmú. Ó ṣe ń dọkùnrin láàmú ló dẹ̀ ń dobìnrin náà láàmú.
Ọgbẹ́ inú yìí jẹ́ tí ó bá ti àwọn múyàn tí wọ́n wá tọ́jú ẹ̀, ṣó máa ń lọ pátápátá?
Yes, ó máa ń lọ pátápátá tí èèyàn bá tọ́jú ẹ̀ dáadáa. Ṣe é pé tó bá fẹ́ lòmíì lóògùn, tó bá ní ẹ lògùn yìí ò fún 2 weeks, ó bá ti lò lọ́sẹ̀ kan, kò ní lò mọ́.
Yóò ti sú.
Kò ní lọ. So tí èèyàn bá tó bá wà well treated for 3 months, for 3 months, tó monitor ẹ̀ dáadáa, closely monitor, ó lè lọ pátápátá. Then many people believe in natural. Natural tí mo mean ni pé kì í ṣe àgbo o. Many people tell you that you should use turmeric, use ginger, use aloe vera, kìíní kan, you blend it together, it will work out. Yes, it might work out.
Ó ṣeé ṣe.
Yes.
Ṣé eléyìí ló jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí à ń pè ní ìtọ́jú ara ẹni nílé?
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ń pè ní home remedy.
Ṣé ǹjẹ́ ó tiẹ̀ wá ní òdiwọ̀n?
Ah, nǹkan tí mo kàn lè sọ ni pé since ó yẹ pé you have not seen your doctor, ẹ ní bí mo nífẹ̀ẹ́ pé kéèyàn ṣe àyẹ̀wò.
nǹkan bó ṣe tọ́.
You follow the normal procedure. Kì í ṣe from kíní kan kéèyàn you start. Tẹ́ bá tẹ̀ fẹ́ lò, tẹ́ bá ti lo kékeré, even if it is half of a teaspoon, tẹ́ mix it together, tẹ́ lò once yẹn, before taking your second dose, see your doctor. See your doctor. So that's the best thing.
Ṣé Ọgbẹ́ inú yìí, ǹjẹ́ ó tiẹ̀ jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan téèyàn lè jogún, bíi kí wọ́n sọ wípé irú kinní yìí ó wà hereditary, pé tí bóyá àwọn òbí èèyàn ti ní i rí, ṣé ó ṣeé ṣe kéèyàn náà ò ní?
It's possible.
Ah.
It's possible, it's possible. The reason wọ́n sọ pé it's possible ni pé there's something we call genetics. Genetics yẹn náà ni hereditary.
Bẹ́ẹ̀ ni.
Tẹmọ láti àwọn bí generation yẹn ṣe wá, all those things. Tí ọmọ bá tọ́jú ara ẹ̀ dáadáa, pé òbí ẹ̀ nìyẹn ò sọ pé kò ní o. Bẹ̀rẹ̀ ló máa ń sọ pé ó ti ṣe mummy mi, màá ní náà nìyẹn. Àwa máa ṣe àwọn nǹkan tí mummy ẹ̀ ṣe ńgbà yẹn tó fi ṣe mummy ẹ̀, so ó máa ní náà nìyẹn. There are many things yẹ pé ó yẹ ká sá fún pátápátá sódà kíní yẹn ò tiẹ̀ ní wá. Sí tí mo ti mọ̀ pé kíní ìṣe mọ́ mi, I should be trying to avoid it. Kò yẹ kó tún rí ọkọ lèmi lórí. So gbàtẹ́lẹ̀ bá ti mọ̀ pé kíní ìṣe mọ́ mi, gbà ló ṣe máa jókòó taratara, bí a mo ṣe gbá, bí a mi ò ṣe gbá, dandan ló máa ṣe mí. So believe ẹ̀ pé máa ṣe yẹn, ó lè ṣe. And ẹlòmíì dẹ̀ lélẹ̀, ó lè má ṣe.
Tí kinní yìí bá wa tiẹ̀ ti mú yàn, ṣé téèyàn ò bá tètè tọ́jú rẹ̀, téèyàn sì mọ̀ pé èèyàn ní ká pé èèyàn ń pa mọ́ra, sẹ́yìn pa lè pa nǹkan mọ́ra ju ara wa lọ, bóyá inú tí máa ń ta o, inú ẹ̀ tí máa ń kún o, gbogbo àwọn àpẹẹrẹ tẹ́ ẹ ti sọ yìí ní ti ń jẹyọ, tí ò sì tí ò pé yóò lọ jàre, yóò lọ, ó wá ni yóò lọ, ṣé ó ní iye gbèdéke ọjọ́ tó jẹ́ pé ó gbúdọ̀ lò lára kó tó di wípé
ìtọ́jú ara rẹ̀?
Tí ẹni yẹn bá ti ní gbogbo àwọn nǹkan tí mo sọ yẹn, ó yẹ kó lọ rí doctor. Kò yẹ ká máa ìlera wa, kò yẹ ká máa fi ṣeré rárá rárá. Àwọn èèyàn náà àdè wọn ò níwà òkè o, bàtà àtàṣọ tán fẹ́ràn náà máa lé. And health wa, olóyìnbó ní health is wealth.
Ìlera lọ́rọ̀.
Health wa ló yẹ kó jẹ́ number one something. We need to take good care of ourselves. Tá a bá ti rí pé nǹkan báyìí ń ṣe mí, go and see your doctor. Iye ọjọ́ tó lè lò ní ara yẹn, ẹlòmíì tí ẹ lè bẹ̀rẹ̀ láàárọ̀ kó má lè dalẹ̀. Ẹlòmíì dẹ̀ lélẹ̀, ó ní àǹfààní àti gbé fún bí ọjọ́ 3, ọjọ́ 4, depending on the immune in our system. Immune tí mo mean ni pé àwọn nǹkan tó ti wà lára wa, immune tó yẹ pé ó máa stand against all these infections.
àwọn Sójà ara wa.
Ẹlòmíì ó lè wà lára ẹ̀ ní oṣù kan kó máa ṣe mọ́lẹ̀ ṣe mọ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tó wá máa tún jáde ló máa di pé wọ́n lo oṣù kan lọ́sibítù, wọ́n á ní àkójẹjú inú tó ló ń dùn lọ, wọn ò ní mọ̀gbà tó ti ń Ṣe pa mí mọ́ra kí n pa ọ́.
tó ti ń pa mọ́ra.
So òun ló máa jẹ́ kí treatment yẹn kó tún go a long way. Bóyá bó ṣe ṣèyàn ní kíákíá tó ti lodge complaint, ti lògùn, ti lọ, á máa yà lẹ́nu gan nígbà tí wọ́n ní ọ̀sán yẹn máa ń dùn yàn gan. Mi máa lo oògùn ju ọ̀sẹ̀ kan just because a ti tètè dá sí, ṣùgbọ́n àfilẹ̀ ó ń pọ̀ sí, ó ń ṣe sí, ó ṣe ń pọ̀ sí nínú wa yẹn náà ló ń ba àwọn kan jẹ́ lára wa. So gbogbo àwọn nǹkan tó ń bàjẹ́ yẹn náà ni doctor máa máa ṣiṣẹ́ tó wọ̀ sí pé kéèyàn lè make things yìí kó wà in right position padà sáàyè.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò wa. Ẹ̀yin aráalé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn, ká lọ rí mumi. Tí a bá padà dé, kí ètò tẹ̀síwájú. Ẹ má yí kúrò mẹ́, àpadà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò wa Káàárọ̀ Oòjíire. Ẹ fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò báyìí, abala tó gbẹ̀yìn ètò náà làwọn abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àlejò wa.
Kí ni nǹkan tá à ń pẹ̀kẹ́lù lónìí? Òun náà ni ọgbẹ́ inú tí a mọ̀ sí ulcer. Ẹni tí ó bá pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà ni arábìnrin Deborah Ogunbájọ tí wọ́n jẹ́ nọ́ọ̀sì. Nípa ọgbẹ́ inú tí a wá ń sọ yìí, ǹjẹ́ ọgbẹ́ inú yìí tí ẹ máa ń mú ẹ̀mí èèyàn lọ?
Dáadáa, ó máa mú ẹ̀mí èèyàn lọ dáadáa téèyàn kan tiẹ̀ ní mọ̀. Ṣe mọ̀, inú ló dẹ̀ ń dùn o, inú ló ń dẹ̀ pé tí ò bá ti wà well treated, when it's left untreated, so ó máa wà harmful to our body. Tó bá dẹ̀ ti wà harmful, àwọn nǹkan tó yẹ kó bàjẹ́ tó bá ti bàjẹ́ lára, so then what's the benefit pé ẹlòmíì gan ó lè má ti mú ẹ̀mí ẹ̀ lọ àti pákú sáyé. A máa pẹ́ mi ì dẹ̀ wá òkè o. Ẹlòmíì ò ní lè dúró dáadáa, ẹlòmíì á máa bẹ̀rẹ̀ ni. Kí ló ṣe? Inú náà ni, just because it's not properly taken care of. Tó yẹ pé wọ́n ti tètè dá sí ni ní kíákíá ni, kò ní di nǹkan tó máa di pé máa mẹ́mìí èèyàn lọ. Tí ó bá wà left untreated, ó lè mẹ́mìí èèyàn lọ.
Ká wá
Ǹjẹ́ wọ́n tẹ̀ máa ń gba abẹ́rẹ́ sí ulcer yìí àbí oògùn lásán náà máa kó fún un?
Dáadáa, àtàbẹ́rẹ́ o àtògùn, gbogbo ẹ̀ ló wà tó máa ń gbà sí ulcer.
Ẹni tí ò bá lè gba abẹ́rẹ́ yóò gba òògùn. Ká wá sọ pé ó wá tiẹ̀ ti mú èèyàn báyìí, ó ti délẹ̀, kí ni àwọn nǹkan tí èèyàn lè máa ṣe látàrí àwọn nǹkan tẹ́ sọ pé ó ń fà á, pé bóyá àwọn oúnjẹ tá a jẹ tí tó jẹ́ pé kòkòrò ti wọ ọbẹ̀, àwọn kòkòrò tá a fojú rí, ó sì ti mọ ẹni yìí ti ń tọ́jú rẹ̀, ti ń tọ́jú rẹ̀, kí tó ni àwọn nǹkan tó yẹ kí ó máa ṣe?
Ẹ ṣe, olóòtú ètò. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé many people, àwọn èèyàn, ẹ má jẹ́ kí n dòde pé àbàjẹ́ díẹ̀. Nǹkan tá a bá tó bá ṣe wá ní jàmbá yẹn la máa ń fẹ́ràn jù. A ti mọ̀ pé anything you are taking from your mouth that is going down, that you are going to ingest, tó ń lọ sí inú ẹ̀, when you feel it irritating, why don't we leave it? Ẹlòmíì ó lè ṣọ̀gẹ̀dẹ̀ lásán, ẹlòmíì máa jẹ́, ó máa irritate ẹ̀.
Nínú.
Anything that irritate you, you abscond from it. Ká sá fún, we don't need it. Ẹlòmíì lásán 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 báyìí, ó lè jẹ́ pé àwọn chocolate yẹn, torí pé ó ń dùn yẹn, ó máa máa jẹ. Bó bá dẹ̀ ṣe ń jẹ, ó máa ń make sure, ó máa ń rí pé òun máa ń wà discomfort, this thing kò wà okay fún mi, kíní kan ìdí yẹ kó fi sá fún, kó má jẹ mọ́ yẹn. Ah, kíní yẹn ń dùn mí, aláṣẹ̀ṣẹ̀ dà sínú cup, láṣẹ̀ bomi sí, láṣẹ̀ fi ṣíbí tì, láṣẹ̀ máa jẹ. But àwa ti rí pé anything we are taking, tàbí pé wọ́n irritate wa, this thing, when you eat something and you are not comfortable, it's better we leave it.
Ìyẹn ni pé àwọn oúnjẹ kan wà tó jẹ́ wípé tí èèyàn bá ti jẹ, ẹni tí ó sì ti ní kó mọ̀ jẹ irú oúnjẹ bá mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ká wá sọ nípa èso tí ẹ̀sùn tí àwọn pé ẹlòmíì lè ra èso lọ́jà, àkúkú ojú ẹ̀ lè dáa dáadáa, tó dẹ̀ jẹ́ wípé inú ẹ̀ bóyá nǹkan kan ti wà ńbẹ̀ tó ọwọ́ ti bà á, ó ti wà contaminated, ẹ̀hẹ́n, a sì tún lọ rà á. Irú ẹni tí nǹkan báyìí tí sì ń ṣe, tó jẹ́ pé ó sì ń tọ́jú àìsàn yìí lọ́wọ́, ṣé tó bá tún jẹ irú nǹkan báwọn, ṣé kò tún ní dá wàhálà lẹ̀?
Lọ́wọ́. Ẹni tó bá ń tọ́jú àìsàn yẹn gan lọ́wọ́ yẹ kó sá fún gbogbo nǹkan wọ̀nyẹn.
Ká má ra nǹkan jẹ mọ́.
Kì í ṣe best thing, kò dá kí èèyàn máa ra nǹkan jẹ. Nǹkan tó rà jẹ kò lè dàbí nǹkan tó get fún ara ẹ̀. Then all these fruits, mo mọ̀ pé gbogbo wa kọ́ la lè ṣe àgbẹ̀. Èyí tó bá wà lẹ́yìn ọ̀dọ̀ wa tàbí pé àbójútó yẹn, ẹ lè fi wé àwọn tó yẹ pé mo mọ̀ pé kò sí àwọn nǹkan tá à ń gbìn tí wọ́n fi fertilizer sí, right? But ó máa ń pọ̀ jura wọn lọ. Àwa tó jẹ́ pé àwa la ṣe nǹkan, a máa mọ̀ bá ṣe bring it up dání tá a lọ rà. Then fruit tá a bá ti rà, tá a dẹ̀ rí pé bóyá ó bá ṣe bẹ́, tàbí a rí pé lójú kò dáa tó, tàbí a dénú ẹ̀nú ẹ̀ bó ṣe kó rí kọ́ ló ṣe rí, why can't we leave it and forget about it? Because than the dangerous tó máa dá sí wa lára, tá a ṣe máa tún máa tọ́jú. It's better we run away from all these things. That's the best thing.
Ó dáa, nígbà tí inú bá wá ti ń dùn yàn báyìí, torí kíní kò fẹ́ yé mi, títí gbogbo inú tó bá ń dùn yàn báyìí, ṣé ìyún ni pé àpẹẹrẹ ulcer ni?
Rárá o.
Torí ẹ mẹ́nuba nǹkan kan ní ẹ̀kan síwájú pé tí ìsàlẹ̀ inú náà Wọ́n dẹ̀ tó sọ pé nǹkan kan ń bẹ tó máa ń pè ní appendix, pé ara pa àwọn àfojúhàn yẹn ni pé tí ìsàlẹ̀ inú bá ń dùn yàn, ṣẹ̀fẹ̀ kó fẹ́ jọra wọn bẹ́ẹ̀.
Tó bá ń dùn yàn.
Ṣẹ̀rí ìsàlẹ̀ inú yàtọ̀ sí kínní. Appendix ò sí nísàlẹ̀ inú o. Ẹ̀gbẹ́ inú ló wà o. Appendix, but it's lower regimen, kò wà lè wà nísàlẹ̀ inú, just lower regimen ní ibi inú báyìí. Nǹkan tí mo fi fẹnu bà ti inú kíkan ni mo ń differentiate in between kínú máa kànyàn àti kó máa tàyàn nílẹ̀ kan. So mo wá sọ pé tínú bá ń kànyàn nísàlẹ̀ inú, pé it might be pregnancy.
Nísàlẹ̀
Ìmí ìdẹ̀lélẹ̀ It might not be pregnant. Tí èèyàn bá ní typhoid nígbà mìíràn, inú máa máa kán o, inú máa máa dùn èèyàn nígbà mìíràn. So but ti ulcer tí mò ń sọ ni pé ibi tó máa ti máa feel pain yẹn ni from the navel.
Láti ibi ìdodo.
Yes, ó máa máa feel láti navel yẹn wá sókè. A máa feel pepperish. I told us that it's the mucus lining inú ni, kì í ṣe ìsàlẹ̀ inú. So bó ṣe rí nìyẹn.
Ṣùgbọ́n a rí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé láti ìgbà tí wọ́n ti ń lóògùn yìí, wọ́n á kàn máa tẹnu wọn pé àwọn ní ulcer, ó ní ulcer, tí wọ́n ti rò pé bóyá nǹkan tí àwọn máa sìn lọ títí ayérayé nìyẹn, tí wọn ò nígbàgbọ́ pé bóyá ó tiẹ̀ gbóògùn.
Ó gbóògùn o. Nǹkan tó ṣe àwọn èèyàn ni pé wọn ò sábẹ́ ológun ṣe ní kàn sá. Òun ní ṣe jẹ́ kó jẹ́ bó ṣe yẹ kó jẹ́. Many people will tell you that they are on drugs. Tó bá ti lò tán, tó bá tán lọ́sẹ̀, they will not use it next week. Ẹlòmíì kan máa sọ fún mi pé ó pẹ́ tí mo ti ń lò ó, ti sú mi. Wọ́n ó lè yẹ pé ìgbà tí kinní yẹn fẹ́ heal up gẹ́lẹ́ lẹ́ni yẹn máa stop ẹ̀. Tẹ́ bá dẹ̀ ti default kúrò lórí oògùn, ó máa tún padà sí square one ni.
Yóò tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Lọ́tọ̀ tìgbà tẹ́ bá sọ pé ibi báyìí ni doctor ní kẹ́ lò dé, ibi báyìí ló yẹ kẹ́ lò dé, ibi báyìí ló yẹ kẹ́ lò dé. When it is well treated, tá dẹ̀ listen to instructions, àárọ̀, ọ̀sán, alẹ́, òun ni ẹlòmíì á lò láàárọ̀, kò ní lò lọ́sàn, kò ní lò lálẹ́. Báwo la ti fẹ́ kó ṣiṣẹ́? Kò ní ṣiṣẹ́. Ẹlòmíì dẹ̀ lélẹ̀, ẹyọ kan ló máa máa lò. Bí ẹ ṣe náà kọ omeprazole àti cimetidine mọ́ fún pé kó lò papọ̀. Ẹ̀mí tí rówó ra omeprazole, ti bẹ̀rẹ̀ cimetidine. Tó bá lo cimetidine parí, á ṣe pé ok, mo ṣẹ̀ṣẹ̀ rówó, mo ṣẹ̀ ra omeprazole. No, it won't work that way, not until when we use it in the normal route of administration.
Mo rí tẹ́ mẹ́nu bà pé àìsàn yìí ó tiẹ̀ máa ń la ẹ̀mí lọ. Ǹjẹ́ ní ilẹ̀ adúláwọ̀ wa yìí ni ó ti wọ́pọ̀ ní, àbí ó máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Gẹ̀ẹ́sì náà?
Gbogbo ibi ló ti máa ń ṣẹlẹ̀. Kò síbi tí àìsàn ulcer ò ṣàìsí, torí kò síbi tí èèyàn ò ṣàìsí, kò dẹ̀ síbi tí àwọn infection tí bacteria ò kí ń dé, kò síbi tá a kì í ti ń jẹ àwọn nǹkan tó ti wà contaminated. Anyway, tí nǹkan bẹ́ẹ̀ bá ti wáyé, tó dẹ̀ ti affect wa, tí kìnìún yẹn dẹ̀ ti affect ẹlòmíì, so kò síbi tí wọ́n ti lè ní ulcer.
Àwọn míì máa ń sọ wípé ẹni tó bá ní ọgbẹ́ inú yìí pé wọ́n gbọ́dọ̀ mọ́ jẹ ata. Ṣé ó ní àwọn oúnjẹ kan? Àwọn míì tó máa ń sọ pé ẹ̀wà, pé torí pé ẹ̀wà ó ní gáàsì nínú. Ṣé ó ní àwọn oúnjẹ kan tó jẹ́ wípé wọ́n lè jẹ tí wọ́n bá ti ní ọgbẹ́ inú?
Òun náà ni mo sọ̀rọ̀ fún wa nípa ẹ̀. Many people, they don't take milk.
Mílíìkì.
Milk, coffee. Èmi làwọn coffee. Ṣé mi pé ẹlòmíì máa lọ́gbẹ́ inú, á tún máa mọtí, á tún máa mu sìgá. Even when you read the normal something, after saying a lot of things, ó dìde kọ̀ síbi kan pé stop smoking or fasting, going kìíní ẹ̀. Tí wọ́n bá ti ń smoke, either you are on drugs, it won't work out. Kò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni.
Téèyàn bá ń lóògùn lọ́wọ́ tó sì ń ṣe àwọn nǹkan yìí.
Either òun sá fún gbogbo nǹkan tá ní ká sá fún yìí, o ò ṣe gbá, o ò jáwó, ṣùgbọ́n tó ń mu sìgá, tó ń mọtí, kò lè work.
Ṣé àwọn oúnjẹ kan wá wà, bóyá ẹ mọ̀ pé ẹ̀bà wọn ò lẹ̀ bá a lè pé ẹni tó bá ti ní ọgbẹ́ inú o kò lè jẹ̀bà o, kò lè ṣe, kò lè jata? Ṣé òótọ́ ni?
Ẹni tó bá lọ́gbẹ́ inú, ó lè jẹun depending on the making of the food.
Kò sí oúnjẹ tí ò lè jẹ.
Making of the food.
Bí wọ́n ṣe ṣe.
Making of the food tí mo sọ ni pé tí ẹlòmíì bá tẹ ẹ̀bà mà, tẹ bá rí ẹ̀, tí wọ́n bá ju ẹ̀bà yẹn lu ògiri, á padà. But ẹlòmíì bá dẹ̀ ṣe ẹ̀bà, tí wọ́n bá fọwọ́ kàn kàn tó pé ṣé ẹ̀bà lẹ́ni tẹ̀sà tó rọ̀ tẹ́tẹ́lẹ̀, tó bá rọra jẹ́ pẹ̀lú ẹ̀fọ́ kékeré, kò lè affect ẹ̀. Tẹ́lòmíì bá fi ẹ̀wà mà, ẹ̀ ní lè jẹ́ o, àmọ́ oúnjẹ ṣe jura wa lọ. Ẹ̀wà yẹn wà ló ti rọ̀ pa, tẹ bá fọwọ́ kàn, ó sì máa le bí kíni bẹ́ẹ̀. Tí ẹ̀wà bá rọ̀ dáadáa, tí ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó pọ̀, bí ẹ ra jẹ kékeré, bí with little gàrí or gàrí yín wá gan, tó yẹ pé a jẹ́ kó ti wà well soaked dáadáa, tó ti rọ̀, tí yẹ pé bó ṣe lè yẹn láti mú, tó yẹ pé bó ṣe lè yẹn láti mú, it will also affect us. The person will also come down with stomach pain, torí ó máa máa gún ẹni yẹn nínú, and that is the reason I sọ pé kó má jẹ̀bà. So all those things, àwọn kan tí mo kàn lè advice pé kán sá, wọ́n lè sá fún bread, iṣu, ẹ̀wà yẹn náà, tí wọ́n bá ti rí pé wọ́n mójútó ẹ̀. So àwọn nǹkan tó wọ́n máa sá ẹ̀jọ̀ gbà tó wọ́n sá fún gbogbo àwọn nǹkan wọ̀nyẹn gan, oúnjẹ mélòó ló kù?
Ẹ mú rò pé oúnjẹ mélòó wá ló wá kù báyìí?
So the best thing ni pé making of the food, a gbọ́dọ̀ jẹ́ kó wà okay. Tá a bá ṣe ẹ̀wà yẹn tó rọ̀ dáadáa, tẹ́lẹ̀ bá sọ̀rọ̀, ó máa fọ́ ni, tó máa rọ̀ dáadáa. Don't eat it much. Olóyìnbó gan ní, olóyìnbó ní excess of everything is not good.
Àpọ̀jù gbogbo nǹkan ò dá.
Just eat little, little part of it, maybe with, you can take little. Ẹlòmíì gan, a lè garnish ẹ̀ with ẹ̀fọ́. Ẹ̀wà yẹn tó rọ̀, a lè garnish ẹ̀ pẹ̀lú ẹ̀fọ́. Wọn náà fún wa sọ pé oúnjẹ àwọn olóyìnbó is a thing we can also eat here. Tá a ti garnish ẹ̀ pẹ̀lú ẹ̀fọ́, Ó máa suppress any agbára kìíní yẹn.
Ǹjẹ́ ó tiẹ̀ wá ní oògùn kan tí èèyàn lè kọ́kọ́ lò tó á jẹ́ bí first aid tí inú ìbá kíyàn mọ́lẹ̀ tó jẹ́ pé ulcer ló fà á?
Yes, èèyàn lè lo bí Gelusil. Gelusil yẹn máa rún jẹ ẹni, wọ́n lè ní kẹ́ kó mẹ́rin kẹ́ máa jẹ́ ìpè kìíní kan. So tẹ́ bá kọ́kọ́ lò, tó yẹ pé ulcer crisis lẹ́ni yẹn ní, ẹ máa rí changes. In between time tẹ́ bá lò and 30 minutes, they will be relieved. Ẹni ẹ máa wà relieved. Gelusil ìyẹn ló máa ló bí first aid. Then after, you go further to see your doctor.
Ọjọ́ mélòó ni èèyàn lè jẹ Gelusil yìí di? Torí ẹlòmíì ó lè wò pé, "Ah, mo ti jẹ, ara ti tù mí," tó bá tún ti padà wá yín tuntun jẹ. Ọjọ́ mélòó ni ó lè mọ̀ jẹ lọ?
Tẹ́ bá ti jẹ Gelusil láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Ní ọjọ́ òun.
Lọ́jọ́ yẹn, ọjọ́ kejì, see your doctor. If you are not able to see your doctor in the second day, make sure you are there in the third day.
Ó pẹ́ jù.
Téèyàn ò bá wá lọ lọ́jọ́ kẹta náà nǹkan?
You must be there.
Tí ń jẹ Tí ń jẹ Gelusil báyìí.
You must be there, torí tó bá pẹ́ tó ti ń jẹ Gelusil yẹn, tó bá pẹ́ tó ti ń jẹ, kò ní ṣiṣẹ́ fún mọ́. Tẹ́ bá lò lọ́jọ́ kẹrin, á wò pé, "Ah, you are giving me this thing, mo ń tolerate it. You are giving me, I'm tolerating. Do you think it's the normal regimen?" Ṣe understand? Ó náà wò pé, okay, jẹ́ kó spread ara mi.
Àbí o ebi Kúkú ju Gelusil lọ.
kí n gbàyè dáadáa. So that's it.
Àwọn arúgbó tí ó ti wà ní bíi 60, 70 yìí, ṣé ó máa ń bá àwọn náà jà? Àti pé ṣé ìtọ́jú tí wọ́n bá fún ọ̀dọ́ náà ni wọ́n á fún arúgbó?
Ṣe é báwọn arúgbó míì náà, àti ìgbà tó kó tó darúgbó ẹ̀ náà ti máa ní. Tí ó bá wà treated dáadáa, ó máa máa ṣe wọ́n náà tó máa máa lògùn sí tó fi darúgbó náà ni. Ṣùgbọ́n tó bá dẹ̀ ti darúgbó yẹn, wọ́n máa place wọn lórí àwọn oògùn kọ̀ọ̀kan. Èmi gan, wọ́n lè place ẹ̀ kúrò lórí tablet, kán place ẹ̀ lórí tó máa ń dà sínú omi yẹn tẹ́ni yẹn máa máa mú. Just pé kó má ba irritate wọn, torí pé wọ́n ti ń dàgbà. So àwọn arúgbó yẹn náà lè ní dáadáa. Nǹkan tó dẹ̀ máa ń fa kan ni pé bóyá wọ́n ti ní láti ọ̀dọ̀ wọn tí ò wà well treated ló máa yẹ kó sì wà ń bẹ̀ títí títí títí. When it is well treated, kì í ṣe nǹkan tó yẹ kó lò ju bí 3, 6 months lára. But when it is not treated, ó máa pẹ́ gan lára. Tó bá dẹ̀ ti pẹ́ lára, á gbà pé òun ti débi tó máa máa gbé. Á di pé màá make sure pé mo treat ẹ̀ ní oṣù kan. Ẹni ẹ lè lògùn in a week, ní oṣù kan. Bá tún lóṣù tó bá ní ó yẹ kí n tún ti lògùn mi o. So that's how it's not working.
Ṣé mo pé àwọn míì bíi àwọn tó ní asthma sìn, tí wàhálà rẹ̀ bá bẹ̀rẹ̀, wọn lè mí dáadáa ni. Ìyún ni pé ẹni tó bá tiẹ̀ ti rí wọn yóò pa irú ẹni yìí, irú nǹkan tí ń bá já ni. Bó o ní títí àwọn tó ní ọgbẹ́ inú ṣe máa ń rí? Ẹ mọ̀, a lè mọ̀ dà mọ̀, àmọ́ ńgbà tí a bá rí pé, ah, ó dà pé ẹni yìí ní ọgbẹ́ inú, bó o ní wàhálà títí wọn ṣe máa ń rí?
Ẹni yẹn, inú wọn máa dùn ni. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé inú yẹn máa máa dùn wọ́n, ó máa máa ta wọ́n. Inú yẹn máa máa ta wọ́n gan. Inú yẹn máa máa ta wọ́n. Tí inú yẹn bá ti ń ta wọ́n náà, máa máa belch. Inú yẹn á máa kùn. Mẹ́tẹ̀ẹ̀ta ló máa máa ṣe wọ́n at once.
Inú mọ̀ kùn yóò mọ̀ ta wọ́n.
Inú yẹn á máa kùn, á máa ta wọ́n.
Àwọn kan máa ń sọ yìí pé tí wàhálà rẹ̀ bá dé, ìwà mọ̀ bóyá ọ́sà náà ni o, pé àwọn míì máa ń bi ẹ̀jẹ̀ tó jẹ́ pé wọ́n mọ̀ bí ẹ̀jẹ̀.
That is when it has been perforated. Tó bá ti di pé èèyàn ń bi ẹ̀jẹ̀ yẹn, wọ́n máa ní kẹ́ lọ ṣe scan wá. Wọ́n á lè mọ gbogbo àwọn nǹkan tó ti affect nínú yẹn. Tó bá ti affect many things nínú yẹn,
Ó tún ti lè ba àwọn nǹkan míì jẹ́ nínú.
Ó máa di surgical case nìyẹn.
Ìyẹn ni pé wọ́n máa ń ṣiṣẹ́ abẹ fún. Ọdún mélòó ni àbí oṣù mélòó ni kíní ti lè lò, bóyá ẹni tí ń lóògùn
Kó tó di pé á wá di pé ó ń pọ̀ ẹ̀jẹ̀?
Pé yóò wá di sí abẹ ṣíṣe.
Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí ẹlòmíì tó bá ń pọ̀ ẹ̀jẹ̀ yẹn, ó lè jẹ́ pé ó ti lò bí 3, 4 months lára ẹ̀.
Oṣù bíi 4.
Tó dẹ̀ ń lo oògùn bẹ́ẹ̀, kò lo oògùn yẹn mọ́ ṣe ní kò lò ẹ mọ̀ kó tó wá ní use this drug this way, tí ò lò bẹ́ẹ̀, ó wọ́n máa fún ẹni tó ń fún ẹ lóògùn wọn ní ẹ̀dẹ̀ pé is what my documentation, is it not good again? Ẹ̀ pa mọ̀ pé, ah, is it not working? Ìgbà míì gan máa tún ní ẹjẹ́ àwọn product tẹ lò, ẹ mọ̀. Let me look at the
Tí ó fi dẹ́ni lójú.
Crishat náà mà dẹ̀ ni, fixing products náà mà dẹ̀ ni, whereas they will not know that they are not taking it the way they supposed to take it. When it is poor managed, it can go to that extent.
Ṣé tí wọ́n bá sì ti ṣe iṣẹ́ abẹ fún ẹni tí wọ́n ti Wọ́n kúkú ti gbé kú.
Kò ní padà wá mọ́? Àbí tó bá tún ṣàwọn àṣemáṣe, á tún padà?
Tó bá ṣiṣẹ́ abẹ tí ò ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe, ó sì tún lè padà wá.
Ah, ebi nǹkan tó wà ń bẹ̀ wọ́n ti mú kù.
Ṣebí egbò ni, ṣùgbọ́n wọ́n fẹ́ fill ẹ̀ up ni. Tí wọ́n bá fill ẹ̀ up, tá tún degbò padà ńkọ́?
Egbò ni nígbà tí wọ́n bá sì ti rí, ṣé wọ́n wá tún lè tún ṣe abẹ ṣe fún yẹn? Bí ẹ̀mélòó ni wọ́n lè ṣe iṣẹ́ abẹ fún yẹn?
Ṣe mọ̀ pé ṣé tó bá pé ṣe abẹ bí CS ń sìn àti ń ṣe lẹ́ẹ̀márùn-ún sìn.
Ẹ táwọn tó bá fẹ́ bímọ.
Ẹ̀hẹ̀, mẹ́ta là ń ṣe báyìí sìn, o lè ṣe CS lẹ́ẹ̀márùn-ún. Ṣùgbọ́n irú ẹni yẹn, ṣé èèyàn tó bá ṣiṣẹ́ abẹ fún lérí nǹkan, ṣó yẹ kó tún gbàdúrà kó tún ṣiṣẹ́ abẹ ẹlẹ́ẹ̀kejì lé lórí ni? I think it should be the focus of the person is that going away from something that can bring her back to that situation.
Nǹkan tí yóò tún jẹ́ kó padà kó yà kúrò níbi
lọ So it's better she's placed on drug. Tó bá padà ní gan, wọ́n máa place on drug ni, wọ́n lè sọ fún pé wàá máa lò ní o for life. So a lè jẹ́ pé a lè jẹ́ kó Wà nínú kinní ẹ̀ pé.
etí rẹ̀ ó ṣí.
Ìjẹ́ àyájọ́ ìjọ ọgbẹ́ inú yìí tiẹ̀ wà tó ń ṣe ní àgbáyé?
Àwọn máa Yes, bẹ́ẹ̀ mi ò mọ ọjọ́ tó jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe pé this is World Ulcer Day.
Mo wá
Láti kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ bí ó ṣe jẹ́.
To give seminar, to enlighten them, to give a talk pé these are what you should do, these are what you should not do.
Ṣé mo pé àwọn àìsàn kan wà tó jẹ́ yí pé èèyàn lè lọ ṣe test, ìyún àyẹ̀wò? Ṣé èèyàn lè lọ ṣe test pé bóyá òun ní ulcer àbí?
Wọ́n máa ń ṣe test Ulcer náà, yes.
Ṣé ọ̀fẹ́ ni nílé ìwòsàn?
Ní general, ó lè ṣọ̀fẹ́ o, ṣùgbọ́n ní private sector, you will pay.
Èyí ò san owó fún un ni. Èèyàn lè mọ̀ tí ì mọ̀ bóyá inú rẹ̀ ń kùn, kó wá wò pé ọ̀dà náà kóun ò fi lè bá a mọ irú nǹkan tí ń ṣe òun.
Is better, it will even put the person on a safer side. On a safer side, tó máa sọ pé, "Okay, let me go for this test." Tó bá ṣe, tó bá ṣe ulcer, kò sí wàhálà ń bẹ̀ náà, wàá mẹ̀pá rẹ̀ ṣe dáadáa ni. Ṣùgbọ́n tó bá dẹ̀ ṣe, tó bá ṣe ulcer, they will quickly attend to it.
Ó dà, àlejò wa, torí àkókò wa tó ti kó àpapọ̀ mọ́ra, mo fẹ́ kí ẹ bá mi gba àwọn olùgbọ́, àwọn ará ilé wa nímọ̀ràn lórí àìsàn ọ́sà yìí, àti pé ṣé àìsàn gan ni àbí àrùn?
Àìsàn ni.
Kò ń ṣe àrùn. Ó dà, ẹ bá mi gba àwọn ará ilé láàmọ̀ràn lórí àìsàn ọ́sà.
Ẹ ṣé o, gbogbo ará ilé. Nǹkan tí mo kàn máa sọ fún wa náà ni pé ká make sure pé gbogbo nǹkan tá à ń ṣe, ó wà hygienic. Tí àwọn nǹkan tá à ń, oúnjẹ tá à ń jẹ, fruit wa, oúnjẹ tó wà nílé, tó bá ti wà hygienic, kò ní síbi tí àìsàn ti máa wọlé sí àgọ́ ara wa. Nígbà tí àwọn kìnìún wọ̀nyí tí ò bá da, ló máa ń fà tó yẹ máa sọ pé, "Ah, there is something I've developed." Àwọn olóyìnbó akọrin òyìnbó lóríṣiríṣi sí pé bacteria kìíní kan, all those things. So táwa ti mọ̀ pé gbogbo àwọn kan wa tó wà neat neat, tí ò sí wàhálà, àìsàn yóò dẹ̀ ní wọlé sí wa lára. Tó wá jẹ́ kó ti wá wọlé sí wa lára náà dẹ̀ níbẹ̀ yẹn náà, ká make sure pé a lọ ń rí doctor wa ó kéré tán ẹ̀ẹ̀kan lóṣù. Tó bá ti fi wá sórí oògùn pé oògùn tá a máa lò lélẹ̀, kì í ṣe ká lo oògùn lọ́sẹ̀ kan ká má lo oògùn yẹn mọ́, ìyẹn ò dáa tó. Nǹkan tó dáa ni pé bí wọ́n sọ pé ká lò láàárọ̀, lọ́sàn-án àti ní alẹ́, a gbọ́dọ̀ make sure pé a lò ní àárọ̀, ọ̀sán àti lálẹ́ yẹn. Kì í ṣe ká lò láàárọ̀ ká wá fi ti alẹ́ sílẹ̀. Bàbá dẹ̀ ṣe lò, tá bá ti lò dáadáa, ó máa tètè lọ. Ṣùgbọ́n tí a ò bá lò dáadáa, a máa ṣe pa mí pa ọ́, a máa lọ, a máa wá, a máa lọ, a máa wá. Ìyẹn ò dẹ̀ dáa. Ká dẹ̀ máa mu omi dáadáa, ká máa mu omi dáadáa. Àwọn oúnjẹ tá a bá fẹ́ jẹ, àní máa pẹ́ jẹun, àní máa jẹ àwọn fatty food. We should stop smoking, stop alcoholic, àwọn untreated stress. Bí a rí pé a ti wà stressed up báyìí, tá a dẹ̀ ní rest fún that, okay, let me quickly do this with it, let me quickly do this with it, it will also add to it. Kò dáa rárá. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, kí ìlera wa kó jẹ́ nǹkan tó jẹ wá lógún ní gbogbo nǹkan tá a bá ń ṣe lójúmọ́.
Ẹ ṣé púpọ̀, àlejò mi. Ojú òkùnkùn ní tìyín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu nọ́ọ̀sì wa tí wọ́n ti gbà wá nímọ̀ràn àti ìyànjú nípa ìlera wa. Àlàáfíà wa kò ní di fíafíà. Èmi ò ní púpọ̀ láti sọ torí a ti gbọ́ lẹ́nu ẹni tí ó jẹ́ onímọ̀ ṣègùn. Àwa nírí jù báyìí lọ ní abala yìí nítorí àkókò wa tó ti kó wa ní papámọ́ra. Mo wá gbà ládùúrà pé àlàáfíà wa kò ní di fíafíà, ìlera wa kò ní dà wá láàmú, omi ara wa, ẹ̀jẹ̀ wa kò ní ní wá lára, ojú tẹ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Orúkọ tèmi kò yí padà, Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mo wá fàsìkò ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Ẹ ti gbọ́ púpọ̀ lára nǹkan tí àlejò wa sọ. Gbogbo kò kárí nǹkan tí wọ́n sọ tèmi rí gbámú ni wípé ìmọ́tótó òun náà ló lè ṣẹ́gun gbogbo àrùn gbogbo. Nígbà tá a bá wà nímọ́tótó, tó ń jẹ́ wá mọ́tótó, àìsàn káìsàn ò ní wọlé tọ̀ wá wá. Àwọn tí wọ́n sì ti ní irú àìsàn yìí, Olódùmarè ó dáwọ́ lé wọn. Àní rí jù báyìí lọ lórí ètò lónìí, iyún ètò Káàárọ̀ Òjíire. Olúwaṣeyìí fúnmi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́ títí di ọ̀la tá tún mọ́ pàdé lórí ètò yìí. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin aráalé, àti èmi àti Ògúntóyè Ṣèyífúnmi àti àlejò aláwa ń dágbére fún yín lórí ètò lẹ́ni pé
ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ Ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
pé òun À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé
Kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Ilé
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.